Ṣe rí, ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wá bá a pè ní ẹ̀dẹ̀ wá. Ohun oore báyìí làwọn wá bára wa ṣe.
Àmín. Ṣe bó ṣe wù mí gan lásán, ah, ó sì kú.
Ó ṣe ọ̀rẹ́ mi.
Èmi gan dẹ̀ la gidi gan.
Ọlọ́run jọ̀wọ́, Ọlọ́run lọ́mọ kó má tẹ̀ máa lọ fún fọ́ọ̀mù káàkiri.
Why am I even thinking about it? Eh? Ṣé ó possible kí Túnjí ti marry ṣá? No, I don't think so.
Ó ráyè ẹ̀, ó wá ń bẹ obìnrin tí mo dẹ̀ wá ń bíbá ìjọ, kí ló wà lára ẹ̀ tí ò sí lára mi?
Nǹkan tó wù mí nìyẹn, ó dẹ̀ fi mí sílẹ̀, ṣé dandan ni?
Ìwọ tó ní choice tó bá yá bí wàá ṣe máa rí.
Yes.
O try to guess.
Ó ṣẹlẹ̀ láti ó lè ṣẹlẹ̀ sí ìtẹ̀ ṣe ó ṣe tútù.
Kí ni nǹkan tẹ́ expect? I'm a married woman.
Kí lè fà? Ẹ ní kẹ̀kẹ́ díẹ̀ sọ fún mi. Kí ló ṣẹlẹ̀? Strategy wo lè lò? No! Ah, olú strategy tèmi ń lò ó.